Gbogbo ọmọ Nàìjíríà nílé lóko lọ́nà odò. Ọmọ Nàìjíríà pátápátá ni mo kí, mi ò lólòdì kankan. Àánú wá ń ṣe mí, àánú ń ṣe mí o. Omijé gbojú mi rèkérekè. Ìgbà tí mo tún gbọ́ pé another 14 days tún ti add mọ́ COVID-19 coronavirus yìí o. Mo wá wò ó, àánú wá ṣe mí lọ́dọ̀ ọkùnrin, lọ́dọ̀ obìnrin, lọ́dọ̀ àgbà àti lọ́dọ̀ ọmọ kékeré. Pébi ń palẹ̀ o, ebi ń pọ̀nà, ebi ń poko. Ẹ wá wò ó, gbogbo àwọn tó lówó pátá tó yẹ kán fi ṣàánú o. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n rọra kówó wọn pamọ́. Ọ̀rọ̀ yìí wá dùn mí o. Mo wá wò wípé ta ló fẹ́ ṣàánú bí kò bá ṣẹlẹ́dùmarè ọba ni. Kẹlẹ́dùmarè kó ṣàánú mi. Kẹlẹ́dùmarè ọba kó ṣàánú rẹ̀. Ebi ò mọ̀mọ́ nípa wá kú o. A ò mọ̀mọ́ ní rẹ́bí o. Nítorí kò sówó lọ́wọ́ onílé, kò sówó lọ́wọ́ àlejò. Gbogbo ẹni tí ò ní o, àánú yín ń ṣe mí. Àwa tá ò ní, àánú ara wa tún wá tún ṣe mí. Kẹlẹ́dùmarè ọba kó ṣàánú. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ mọ̀mọ́ ronú o, ẹ mọ̀mọ́ bọkàn jẹ́. Elédùmarè ọba mi á jẹ́ kí gbogbo ẹ̀ ó kúkú níparí. Nítorí pé òun nìkan ló lè ṣàánú wa, òun nìkan ló lè gbà wá o. Gbogbo àwọn tó ní ṣe ṣàpò ara wọn ni, àwọn tó yẹ kó túnra wọn mẹ̀kúnnù lọ́wọ́. Wọ́n ṣe bí ẹni pé wọ́n gbọ́ nǹkan kan. Ṣùgbọ́n ẹ wo, ẹ jẹ́ ká fọkàn sẹ́lẹ̀dùmarè ọba mi. COVID-19 á kúkú lọ, coronavirus yìí á lọ o. Àwa táwọn wà nílé, ẹ jẹ́ ká máa fọwọ́ wa, ẹ jẹ́ ká máa mọ̀mọ́ tótó. Elédùmarè ọba á kúkú dẹ̀mí rẹ sí o, á dẹ̀mí mi sí. Mo ní kò ní kàn mí, kò ní kàn ọ́, kò kúkú ní kẹ́bí rẹ òjèrè. Ẹ jẹ́ ká fọkàn wa sọ́lọ́run Elédùmarè ọba aláàánú mi, á kúkú ràn wá lọ́wọ́. COVID-19 á kúkú lọ òjèrè. Èmi náà ń kọ́ o, Ọlọ́run Elédùmarè ọba ni. Èmi ọmọ yín Lábì Ewì náà ni. Ẹ pẹ̀lẹ́, ẹ kú rọ́jú.